Tí Ọlọ́run jẹ́rìí ara rẹ̀ tán, lẹ́yìn ìgbà tẹ́ lọ church bàbá yẹn tó ní kẹ́ gbààwẹ̀ ọjọ́ kan péré, tọ́lọ́run dẹ̀ sí tí àìsàn yẹn Tó lọ.
Yes sir. tó lọ.
Kí ni ta lè pè ní reaction àwọn òbí tó bí yín tàbá àwọn ẹbí?
Ah, ibi tẹ́ ẹ wá lọ yẹn gan ló lágbára jù. Inú mi dẹ̀ dùn pé ìbéèrè débẹ̀. Gbogbo àwọn ìdílé mi, bàbá ni òdílé bàbá ni òdílé ìyá ni o, kò sẹ́ni tí ò gbógun. Mélòó ni mo jẹ sà pẹ̀lú iṣẹ́ fọ́níṣọ̀ katikísì yẹn tí mi ò parí? Just 15,000. Mo lọ sọ́dọ̀ bàbá mi, wọ́n gbé àgé lẹ̀, wọ́n kówó lẹ̀, wọ́n ní kí n gbàgé kí n kówó, pé tí n bá ti gbàgé mi ò gbọ́dọ̀ kówó. Ah, irú ogun wo Mo sì jẹ́ gbèsè, mo sì nídìí owó.
Ẹ sì jẹ́ gbèsè, ẹ sì fẹ́ sì nídìí owó.
April 31 ẹni ẹ̀dẹ̀ fún mi dà oṣù kan ní ẹ fún mi pé torí ti lọ report mi fún àwọn XX ní Ẹ̀dẹ́. And sister ẹni yẹn lọ́ọ̀yà ni. So Ẹ̀dẹ́ ló dẹ̀ wà, ó ti wá lọ report fáwọn SS, wọ́n dẹ̀ ti wá bá mi pé tó bá ti di on the 31, táwọn bá ti rí àga Èkó, àwọn máa gbé mi lọ.
Náà sì rówó.
On the 31 yẹn, ẹ̀rí ọ̀run òní, on the 31 yẹn lèmi àti bàbá yẹn pàdé pé ń bó lẹ́wà bá a ṣe wọnú ilé lọ nìyẹn. Lọ́ba dẹ̀ fi ibẹ̀ hàn mí, mi ì lè gbàgbé. So mo dẹ̀ ṣe estimate nǹkan tá a máa lò fún ibẹ̀ yẹn, ó jẹ́ 32,500. Bàbá yẹn dẹ̀ kó 30,000 fún mi lọ́jọ́ yẹn pé kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Kì í wá ṣe ọ̀sẹ̀ là á ṣiṣẹ́ yẹn o. Níbi tí Jésù ṣe àṣepé iṣẹ́ rẹ̀ dé lọ́jọ́ yẹn pé kì í ṣọ̀ṣẹ́ ọdọ̀ ọ̀sẹ̀ tí ń bọ̀ táwọn ní prógámù bì kan, à ń fẹ́ lọ ṣiṣẹ́ bì kan. Ah, bó o ṣe Jésù ṣé pé o ṣe wà pẹ̀lú mi, ojú ò ní tì mí. Mo sì gbó kí n tó kúrò ń bẹ̀, mo kà tó gba kọ̀ọ̀kan ni wọ́n pẹ̀lú yẹn ní agba. Màmá yẹn headmistress ni. Àsọkọ tiẹ̀ náà kọ́lé, òun náà kọ́lé. Wọ́n ti sọ pé jọ́ tí ọkọ ti sọ pé jọ́ tó wọ́n bá kanlé òun níyàwó náà máa kanlé, kò sọ fún ìyàwó. So bí àná ọkọ ti kó gbogbo gidi sáìtì ìyàwó, ó ti ra páànù, ti rẹ́ everything. Bí àyẹn náà ṣe pè mí nìyẹn pé à ẹ̀dẹ́ ọ̀la lábẹ̀rẹ̀ ilé kíkan o, èló ni màá gbà lọ́wọ́ o kíkan? Ah, mo bá ní ká fún mi ní 50,000, 60,000. Lẹ́yìn ìyá yẹn bá sọ pé 50,000 làwọn máa san. Mo ní kò sí problem. Ní bá ní kí wọ́n bá wọn lé báyìí. Gbà tí ń lọ báyà, ìyá náà bá kó 30,000 fún mi. Mo dẹ̀ ní ìdí 15,000.
15,000.
Lówó bá di 60,000. Mo dẹ̀ lọ́mọṣẹ́, ọmọṣẹ́ tí mo nígbà yẹn, ọmọṣẹ́ 26 ni mo ní.
Kábíyèsí.
Kán tó gbé mi wá sílùú Ìbàdàn nígbà tí mo gbaṣẹ́ ìrànṣẹ́ pátápátá, so 19 ọmọ ni mo ṣe freedom fún kí n tó kó ní Arágbìjì nígbà yẹn. So bí mo ṣe pe àwọn ọmọṣẹ́ tó wà ṣọ́ọ̀pù nìyẹn, wọ́n kàn lọ ra aṣọ àga yẹn àti foam ẹ̀tẹ́lẹ̀ àti kan gbogbo everything tí lọ́kàn bá rán ni. Bá a ṣe kó dé ṣọ́ọ̀bù báyìí, wèrè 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 tọrọjọ́ yẹn gangan ní gbọ́dọ̀ kó àga yẹn. So àti parí ẹ̀ àti spray stood everything. So bí bó ṣe dago 4 báyìí, báwọn ẹsẹ̀ ṣiṣẹ́ dé nìyẹn. Níbi tí Jésù ní agbára dé, tí Ọlọ́run yẹn ní agbára dé, tí kì í jáyàn kulẹ̀. Ah, inú ìwé Psalm 135 verse 1, ó ní ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí ẹnikẹ́ni kò lè ṣí nídìí bí ó ṣe pé ó dúró títí láé. Nígbà tí àwọn ẹsẹ̀ sí òde, mo kà rọ́ kan náà àwọn ọlọ́pàá yẹn, àmẹ́ta ni wọ́n wá. Wọ́n kàn fọwọ́ tẹ àwọn àga tá a ṣe, wọ́n kàn fọwọ́ tẹ. Mo sáwọn òpé kíní ń wà, ó ṣí àga yẹn sókè, àdẹ̀kọ́fà àga yẹn ìgbà yẹn pé tá a bá kọ́fà rẹ̀, àwọn eku máa ń sá sínú àga, ṣùgbọ́n tá a bá ti kọ́fà rẹ̀, wọ́n ní lè ba àga yẹn jẹ́. Àwọn olùtí olódà báyìí ló bá ṣe kọjú sí katikísì yẹn, ó ní, "Daddy, ẹ jẹ́ kó di next week kẹ́ tó wá kága yín. Fọ́níṣọ̀ ló ń kóhun tó gba sí ọlọ́pàá, gbogbo ohun tí wọ́n lò fún sí àga yìí, quality materials ni." Ah, lẹ́yìn ni ẹ̀yin yẹn wá wojú ara wọn pé àbí fọ́níṣọ̀ ti pé ẹni yẹn ní ìdẹ̀mọ̀ wọn. Mo ní à ní ìrọ̀lẹ́ yìí o, àga ẹ̀ máa dé gbàjọ, àti parí everything. So kí ló ń jẹ́ kí n sọ yẹn ni pé gbogbo ẹni tó bá gba Jésù lólúwa àti olùgbàlà, kí wọ́n gbà tọkàntọkàn, kán gbà tọkàntọkàn. Bíbélì sọ náà wé John 14:14, ó ní ohunkóhun tẹ́ ẹ bá ti béèrè ní orúkọ mi, ó ní èmi ó ṣe kíni, èmi ó sì ṣe é. Téèyàn bá ti dá Jésù mọ̀, tó orúkọ yẹn tó dá mọ̀ tí ń gbénú rẹ̀, tọrọ sọ fún àwọn John 15:7 yẹn, ó ní ẹ máa gbénú mi, kí ọ̀rọ̀ mi kó máa gbénú yín. Onígbà náà lẹ́ẹ̀ béèrè ohunkóhun tẹ́ ẹ bá fẹ́, a ó sì ṣe kíni, a ó sì ṣe fún yín. Téèyàn bá wà nínú ìlàkọjá, tó bá wà nínú ìjì, kò sí bí ìjì ò ṣe ní wá. Èmi ò tí ì rí ẹni tí ó gba Jésù ní Olúwa àti Olùgbàlà, bóyá ó nípè tàbí ò nípè, ó gbọ́dọ̀ ní ìlàkọjá kan. Ní ọjọ́ kan, ẹ̀ tó jẹ́ àbúrò mọ́dà mi, Muslim gidi ni wọ́n, Chronicle Muslim ni wọ́n. So grandmother àwọn kan ṣaláìsí, so wọ́n bá gbé pásítọ̀ mi lẹ́yìn, la bá lọ síbẹ̀. Ìgbà tá a débẹ̀, mo bá sọ fún wa pé, "Daddy, pásítọ̀ mi rèé o." Bábúrò mọ́dà mi yẹn ṣe bú sẹ́kún nìyẹn pé, "Wàsíù, ìwọ tá a pẹran rẹ níjọ́ 8, ọ̀wá ń lọ, ọ̀wá yàtọ̀ Jésù lọ, ṣé ìyà ní jọ́ ni, àbí ibi ní pọ́ ni, àbí nǹkan kan ní í ṣe ọ́ ni?" Ah, níjọ́ yẹn mo sì kúrò ńbẹ̀ nìyẹn. Gbogbo àwọn èèyàn ní bá sá bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n pé, ah, kán jẹ́ kí n dúró nǹkan kan. Mọ́ ní, "No, no, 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 kán jẹ́ kí n máa lọ. Tí n bá dúró síbí nígbà tí ọkàn wọn ò ti Tí ò ti tẹ́wọ́ gbà mí yẹn."
Ti gbà yín.
Bíbélì dẹ̀ ti sọ fún anú ìwé Psalm 27 verse 10, ó nígbà tí bàbá àti ìyá mi bá kọ̀ mí sílẹ̀, nígbà náà ni Olúwa yóò tẹ́wọ́ gbà mí. So mo sì kúrò ní ọ̀dọ̀ wọn ní ìgbà yẹn nù. So along the line, bàbá tó bí mi gangan, ah, ogun pọ̀ nígbà yẹn débi pé tí n bá rí pépà ńlẹ̀ báyìí, níwájú Ọlọ́run ni mo ti ń sọ̀rọ̀ yìí, mo ní machine kan tí mò ń gùn nígbà yẹn. Tí n bá ń gun machine lọ, màá dúró sórí àtàn tí màá máa wá bí màá bá rí owó láti fi jẹun.
Ẹ dúró, kó tó di pé pépà ọ̀fọ̀ ẹ jọ̀wọ́, nínú ọ̀rọ̀ yín, ẹ ti kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ti ṣéǹjì wà.
Bẹ́ẹ̀ni.
Mo rántí pé àárín kan àtijọ́ sọ̀rọ̀ rí kó tó dọjọ́ òní tẹ́ sọ pé ó ní iye ọmọ sẹ́tẹ̀yìn nìkan gan ní.
Bẹ́ẹ̀ni.
Bó lọ́wọ́ ajẹ́ pé gbogbo ẹ̀ wá di.
Ìgbà tí ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, n tó jẹ́ kí ó rí báyìí ni pé nígbà tí mo ti gba Jésù yẹn, nǹkan change. Nǹkan change, àwọn gbèsè kan súyọ débi pé, ṣé mọ̀, láti jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà, ìpinnu ni. Téèyàn bá nípinnu, mẹ̀mí á wá lásìkò gbà yẹn. Inú ìlú yẹn gangan yóò dàbí ẹ̀ pé bóyá ibẹ̀ gan ni wọ́n ti bí mi. Ẹni tí ò bá mọ̀ mí dáadáa rò pé ìlú yẹn wọ́n ti bí mi. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́dẹ̀ ti mọ̀ mí mọ́ ẹ̀sìn mùsùlùmí yẹn. So by that, wọ́n gbé ogun débi pé ogun yẹn pọ̀ gan-an. Lóòótọ́ owó ti wà nígbà yẹn, ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, ní lórí ìrìn àjò yẹn, ìyàwó lọ sí lórí ìrìn àjò yẹn, ìyàwó lọ lórí ẹ̀ pé mo gba Jésù, ìyàwó lọ, torí gbogbo àwọn ìdílé ìyàwó náà kò sẹ́ni tó fọwọ́ sí pé kí n gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Ṣùgbọ́n mo sáà dúró lórí ìpinnu mi yẹn, mo dúró lórí ìpinnu yẹn. So owó ti tán nígbà yẹn, kò sówó, kò sí kankan, ṣùgbọ́n mo dúró pé Bíbélì ti sọ pé ẹnikẹ́ni tó bá ti tọ̀ ń wá, òun kì yóò tánù bí ó ti kù rí. Ó dẹ̀ sọ fún mi náà wé Psalm 30 verse 5, torí nígbà tí mo gba Jésù yẹn, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, torí pé èmi máa ń fẹ́ wádìí òtítọ́ dáadáa pẹ̀lú àwọn inú ẹ̀sìn tí mo ti gbà kọjá, àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ ń bẹ̀, màá wá jókòó ti Bíbélì. Psalm 30 verse 5, ó ní bí ẹkún pẹ́, ó ní ní ìṣẹ́jú kan ní ìbínú mi kì í pẹ́, bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ṣe kínni, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Mo wá dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run ló ń jẹ́ guideline mi nígbà yẹn, ló jẹ́ kí ó easy fún mi, torí gbèsè sẹ́yọ, ìyá táwọn wí pọ̀. Ifun ẹnìkan wà ní Ìgbàjọ, katikisi ni, oníyìn rere bíi tàwa náà ni. So torí ń pa orí ọ̀fẹ́ Ọlọ́run nípasẹ̀ fọ́nìṣọ̀ yẹn, Ọlọ́run fún mi ní brain láti mọṣẹ́ yẹn ṣe. So kò sí ẹni tí ó gba ọ̀dọ̀ mi kọjá, tí ó dé workshop mi, tí ó rí àwọn iṣẹ́ tí mo ṣe lẹ̀, tí ò ní fẹ́ bẹ̀ mí níṣẹ́. Ifun ní ara àwọn tá à ń jọ ń ṣiṣẹ́ nínú ìlú yẹn, ògo tó dìde pé, ṣé Wàsíù nìkan ni? Ifun ọ̀gá tó kọ́ mi níṣẹ́, àwọn iṣẹ́ tí mo kọ́ lọ́dọ̀ wọn kọ́ ni mò ń ṣe, débi pé àwọn iṣẹ́ tèmi ń ṣe, ọ̀gá mi á tún pè mí pé kí wọ́n bá wọn sí ṣọ́ọ̀bù àwọn náà. So nígbà yẹn, mọ nǹkan mọ katikisi tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní ló ti ń ṣe katikisi ní, ó dàbí pé bóyá Methodist or Anglican ní church yẹn. So ńgbà tí gbèsè yẹn ṣẹ́yọ, mi ní mọ nǹkan tí ó kàn gbẹ owó lọ lọ́wọ́ mi, wọ́n á kówó fún mi, mi ì mutí, mi ì mu sìgá, mi ì dẹ́ ságbèrè. Bí n bá ti lè ra gi báyìí, tí mo ra materials kan báyìí, balance kékeré tó bá kùkù lọ́dọ̀ wọn báyìí, gbogbo owó yẹn, bí ìgbà tí atẹ́gùn kan gbé owó yẹn lọ ni, nǹkan yẹn á kàn lọ ni.
A kàn pòórá.
Á kàn pòórá ni. So nǹkan tí mo kàn máa ń ṣe ń gbà yẹn, orí ọ̀fẹ́ kan tí mo ní gbà yẹn ni pé orí òkè ni mo máa ń sá lọ. Màá kàn sá lọ sórí òkè kan ni, màá lọ máa gbàdúrà ń bẹ̀ pé, ah, Jésù, ṣé bí wọ́n ló ní ẹni tó bá ti gbà ọ́, oyin tí ń wàásù fún wa ni pé ń bá ti gba Jésù yóò dolówó, yóò dọlọ́rọ̀ nǹkan kan. Ah, ṣùgbọ́n nígbà táwọn ka Bíbélì pé, ah, kò rí bẹ́ẹ̀ o, Ìwé John 16 verse 33, ó ní ṣùgbọ́n ẹ ní àlàáfíà mi nínú yín. Ó ní nínú ayé ó ṣe kíni, ẹ ó rí ìpẹ́jù, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Àwọn ọ̀rọ̀ yẹn ni ló wá ń gbé mi ró, ló wá ń gbé mi ró. Ìwé Ephesians 6 verse 10, ó ní lákòótán ara mi, ẹ ṣe kíni, ẹ jí alágbára nínú Olúwa. So gbogbo àwọn nǹkan yẹn ló wá ń gbé mi ró títí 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 gbà tí Ọlọ́run kàn yọ mí ní 2007. Wọ́n pe bàbá yẹn Kérúbù and Séráfù ní church yẹn. So ó ti mọ̀ pé mò ń lọ sí church. Mi tí di pastor gbà yẹn, mi tí di kankan, ṣùgbọ́n gbogbo wọn pastor, pastor, pastor ni wọ́n máa ń pè mí, torí gbogbo program church, weekly program, kò sí kankan tí mo miss. Màá make sure pé mo attend the weekly program. So bàbá yẹn tí wọ́n wá sí ṣọ́ọ̀bù láti gbéṣẹ́ fún mi, mo wá máa sá káàkiri, kì í bá mi ṣọ́ọ̀bù. Even lọ́jọ́ yẹn, mo kàn ń sá, mi gbọ́dọ̀ gba main road kí àwọn tí ẹ gbéṣẹ́ fún mi tí mo jẹ ní gbèsè ká má bàa rí mi. Mo kàn gba wájú kérúbù yẹn ni. Bí ìyàwó bàbá yẹn ṣe rí mi lọ́jọ́ yẹn, ló bá ní, "Pásítọ̀, pásítọ̀, pásítọ̀." Mo bá wọ ẹ̀yìn nípa pásítọ̀ náà wọ́n máa ń pè mí. "Ah, daddy tí ń wáyé láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan, níbo ló wà lẹ́ ń gbé, níbo lẹ́ ń lọ?" Ah, mo ní ká má bínú pé mo lọ sórí òkè ni. Mo bá dúró, mo bá lọ bá daddy yẹn, nígbà mo mi lọ sórí òkè church yẹn, big church ni, old headquarter ní Ìràgbìjì Kérúbù and Séráfù yẹn. So ní bá ní àwọn fẹ́ ṣe partition ibì kan ní orí òkè yẹn,